Ìkànnì tó fẹ́ máa ṣe bí òṣì tẹ́ ń ṣe, kò sẹ́ kankan tó máa kù sórí platform tá a máa, torí mi ò kúrò online, mi ò kúrò bẹ́ẹ̀. Each person tó bá ti ń jáde, tó bá ti ń ṣe, tó bá ní máa flag ẹni tó bá ti jáde bẹ́ẹ̀ ni máa flag. Ṣùgbọ́n kò sí kankan tí mo fẹ́ fi ṣe, torí o lè sọ tiẹ̀. Free of speech, free of speech ni, freedom of speech ló wà. Mo máa ń fún láyè kẹ́ ẹ sọ̀rọ̀ tó bá wà lẹ́nu yẹn, ẹ sọ wòtòwòtò yín, kẹ́ ẹ datẹnu yín lẹ̀, kẹ́ ẹ lọ ni mò ń ṣe. Inú ọ̀rọ̀ tó bá ti sọ ni mo ti máa ń mú nǹkan tí màá wá bá yín sọ ń bì báyìí. So mi ò sí ní láti mú so anybody wálẹ̀. Mi ò ń flag anybody, mi ò ń tẹ red button gan sí anybody. Tọ́rọ̀ tó bá sọ tó bàbá mi lára mo máa dákẹ́, màá máa wò ẹ́. Tí mo bá rí pé òun continue, pé òun stop, mi ò ní wò ẹ́ mọ́. That is me. Bọ̀ pé bóyá wá rí mi kí máa tẹ red button àbí kí máa wá flag show ẹ, you never see me do such. Bọ̀ ẹ̀yin ń ṣe é torí pé ara ń ta yín, torí pé ọ̀rọ̀ mi máa ń hit yín, máa ń nà yín lẹ́gba, ọ̀rọ̀ mi máa ń dùn yín dáadáa. Ẹ kì í lè bí ẹ láti withstand ọ̀rọ̀ tí mo bá sọ fún yín, ẹ wá lọ flag show mi. That shows you are a coward. Ẹ̀yin tẹ́ ń flag show, ó túmọ̀ sí pé coward ni yín. You are coward, torí wípé ara yín ò gbá, ara yín ò lè gbé, body yín ò lè gbé gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ sí yín lẹ ṣe ń flag show mi náà. Ẹni máa ṣe bí pé ọ̀rọ̀ mi ò hit yín, ẹ máa ṣe bí pé ẹ̀ẹ̀kan ní tèmi rò irọ́ lẹ dẹ̀ ń pa, ẹ̀dẹ̀ ń wá ẹ̀dẹ̀ ń flag show mi. Kọ́kọ́ ní tẹ̀ pàtọ́rọ̀ mi ò dùn yín, tí ò ní túmọ̀ sí yín, kí lẹ̀ ń flag show mi fún? Kí lẹ̀ ń flag show mi fún? Nígbà tí ọ̀rọ̀ mi ò dùn ẹ́ ábè, tọ́rọ̀ mi ò ní túmọ̀ sí ẹ, tó ní níbo tó wá ti wá fẹ́ pé wà fún ní wòtòwòtò, tó mọ̀ pé ó ní wòtòwòtò lẹ́nu, kí ló dé tó ń flag show mi ábè? Ó ní kúre, ó máa kúkú òjijì nínú òyìnbó tó wà ní ábè, ó máa sọ̀rọ̀ àmì máa yé lọ́wọ́ ni ábè, ayé máa bàjẹ́ ní Abbey Rufus. Wọ́n ní pé arọ kẹsẹ̀ ni ẹ́, ayé máa bàjẹ́ tó máa ṣorí burúkú pẹ̀lú bó ṣe flag fọ́tò mi yẹn. Ẹ̀ ra yẹ ọ́, ọ̀rọ̀ mi ò dùn ẹ́, ọ̀rọ̀ mi ò ta ẹ́ lára, ó lọ flag show mi. Kí ló lọ flag show mi fún? Kí ló lọ flag show mi fún Abbey Rufus? Kí ló lọ flag show mi fún nígbà tó mọ̀ pé ọ̀rọ̀ mi ò dùn ẹ́, ọ̀rọ̀ mi ò ní ìtumọ̀ sí ẹ, kò ní mí nì sí ẹ? Kí ló lọ flag ẹ̀ sí? Èmi tó yẹ pé viewers mélòó ló ń wò mí? Èmi ò ní ní two viewers yẹn, ṣe bẹ́ẹ̀ bá dẹ̀ fi mí sílẹ̀ kẹ́jẹ́ kí n máa sọ ọ̀kan tí wọ́n fẹ́ sọ. Kí lè flag show mi fún? Kí ló ń ta yín lára sí? Kí ọ̀rọ̀ wo ló ń dùn yín lára tó ń jó yín lára tẹ́ ń flag show mi? Kí ni mo ti sọ sí ẹ lórí burúkú olòṣì, olòṣì olórí burúkú tó wà nílùú òyìnbó bí aláìsí aláyé bàjẹ́ èkejì àbí kẹjẹga wèrè. Nígbà tó mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yẹn o, ọ̀rọ̀ yẹn o kò ní túmọ̀ sí ẹ, wàá fi ilẹ̀ nínú àwọn ọba jẹ́ kí dáadáa tẹnu mi náà wàá dẹ̀ máa lọ sí títì ẹ. Kí wá lórí burúkú tó ń ṣe olòṣì. Ó ní olówó olóòṣè pàmẹ́tì ₦5,000. Ó ní wọ́n ṣàdúrà, ó ní wọ́n ṣàdúrà, àdúrà ayé ránṣẹ́ síta òun fún ẹ. Àdúrà tó yẹ pé èpè ló máa bọ́ sí fún ẹ, èpè gbogbo àdúrà tó ń ṣe fún ẹ lórí 5,000, èpè ló máa bọ́ sí fún ẹ, èpè lá bọ́ sí fún ẹ láyé ìwọ lórí burúkú, ọmọ òṣì, ọmọ ìyanu, ọmọ ìranù, ọmọ àpípa, ọmọ àdánù tó lórí burúkú yín táláyé ayé yín ti bàjẹ́ dànù sínú òyìnbó, títí yín ti ta dànù tó ti ta pàwù. Olórí burúkú tó yẹ kẹ́ máa bọ̀ ní Nàìjíríà tẹ̀ ní wáyé Nàìjíríà wá sí. Abe bọ́ síbí báyìí kó tí wàá fetí ara ẹ gbọ́ wíríwíri ọ̀rọ̀ olórí burúkú ẹ lò ṣí ẹ. Àwọn tọ́lọ́run ń gbà fún lórí ìkànnì tọ́ndẹ́rì blogger, àwọn àgbàgbà blogger, àwọn ìyá sábọ̀dọ̀, àwọn ọ̀dọ̀ kásàdé yìí ká, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́run fún ní ọ̀rọ̀ sọ, àwọn ni wọ́n ń ṣe pàrẹ́tì lórí Facebook. Àdẹ̀ ránṣẹ́ sí ẹ o, àwọn ọmọ Nàìjíríà ránṣẹ́ sí ẹ, àní kó wá ràn wọ́n lọ́wọ́ wa àsùkú ebi sí ẹ o. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe pàrẹ́tì tán ràn àwọn èèyàn lọ́wọ́, wọn ò pè é o, wọn ò sunkún fún ẹ, wọn ò sọ pé kó wá gbà wọ́n pé pọ̀rí ń ta wọ́n o. Ìwọ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ń ta o, ìwọ lọ̀rọ̀ lọ́rọ̀ kú tó fẹ́ pa ẹ́ kú o, tó fẹ́ kú lórí ọ̀rọ̀ lọ́rọ̀ o. Oníṣẹ́ ń ṣiṣẹ́, ó ń náwó rẹ̀ bó ṣe wù. Ìwọ ń pariwo orí burúkú kiri, ìwọ bá wọn sunkún, ọmọlẹ́kùn sunkún, abẹ́lẹ́kùn sunkún. Ọ̀tọ̀lẹ́ni tára, ọ̀tọ̀lẹ́ni tára ń ta, ọ̀tọ̀lẹ́ni tó ṣiṣẹ́ owó tó ń náwó, ọ̀tọ̀lẹ́ni tó sunkún ẹ̀.
Ẹ̀rí àwọn olóṣì, wọ́n ti tún gbé wá, wọ́n ti tún fẹ́ flag, wọ́n ti tún gbé wá. Bó bá ṣe gbé wá lẹ́ẹ̀kan nìyẹn. Ìwọ tó gbé orí burúkú yẹn, òfò ló máa ṣe òfò. Princess Adeshewa, good evening, my mommy. I love you too, ma. Ọ̀tọ̀ lẹni tó ń ṣiṣẹ́ owó, ọ̀tọ̀ làwọn tó ń assist pẹ̀lú star, ọ̀tọ̀ làwọn tó ń dá owó lórí ìkànnì pé kó máa fi assist. Ọ̀tọ̀ lẹ́yìn tẹ̀ ń sunkún. Abe Rufus tó wà ní UK, ìwọ lórí burúkú bá, ìwọ ló ń sunkún lórí ọ̀rọ̀ owó olówó. Ọ̀tọ̀ lẹni tó ń náwó, ọ̀tọ̀ lẹni tó ń sunkún ẹ̀. Ọ̀tọ̀ lẹni tó ń sunkún owó olówó tó ń ná ẹ́. Ṣáyé ayé ẹ bàjẹ́ ni tó bá rí owó ná, tó rí empowerment ṣe, tó rí owó mú síta, tó yẹ kó wá sunkún sí wa lọ́rùn ni? Àṣà mọ̀ pé òun rìn báyìí, àṣà rí ẹ. Àwọn ọmọ Nàìjíríà tí yà ń jẹ, àṣà sunkún ebi sí ẹ, àbí ṣàkọlẹ́tà wa ránṣẹ́ sí ẹ pé bí ń pa wá ni? Àwọn tó jẹ́ pé Ọlọ́run gbà fún, Ọlọ́run pèsè fún, àwọn odó nation, àwọn ewé nation tọ́lọ́run bless, tó ń bless àwọn tí wọn ò ní ara, tún wá ń ta ẹ́, ó tún bá wọn sunkún owó tó ń ná. Ẹkún ni wàá sunkún, Abe, wàá sunkún kú ni, wàá sunkún kú ni, Abe Rufus. Ẹkún burúkú máa wọlé tiẹ̀ ni, Abe, torí wọn kọ́ lọ ní owó tó ń ná. Ìwọ kọ́ ni o ní owó tó ń ná, kò kàn ẹ́. Tó bá dá owó ló ní any platform, tó bá fi ṣe pàrọ̀tì wọn tó wọn tó kò kàn ẹ́, torí pé àwọn tó ná owó, tó ń sọ̀dọ̀ owó yẹn, wọn ò complain now. Àwọn tó ń san star yẹn, wọn ò sunkún bíi tiẹ̀. Olórí burúkú, olòṣì, akúṣẹ́ bá kúṣẹ́ ẹ. Yes, my mommy, Princess Olaitan Bewaji, she's the one that flagged the show. Facebook brought her name to me that she's the one that flagged my show. Àwọn tí Ọlọ́run pèsè fún, táwọn pé nínú nǹkan tí Ọlọ́run pèsè fún, àwọn fẹ́ fi ràn àwọn èèyàn lọ́wọ́. Ókè, wọ́n wá mú lọ sí platform Ẹsábọ́ọ̀dù, wọ́n lọ sí platform Dọ̀kásì láti lè jẹ́ pé kán fi ràn àwọn èèyàn lọ́wọ́, torí pé wọ́n rí pé àwọn nǹkan náà ń ṣe pàwẹ́ẹ̀tì tòótọ́ tó jẹ́ ní o. Àwọn tó ń give star fún Dọ̀kásì yẹn, wọ́n mọ̀ pé Dọ̀kásì nìkan ló ń ṣe pàwẹ́ẹ̀tì tó jẹ́ ní o. Àwọn tó ń dá owó sórí platform Dọ̀kásì, wọ́n mọ̀ pé Dọ̀kásì nìkan lẹ́ni tó lóòótọ́ tó ń ṣe real empowerment fáwọn mẹ̀kúnnù. Wọn ò lè dáwọ́ sọ lórí burúkú ẹ lọ́wọ́, torí wọ́n mọ̀ pé lórí burúkú ni ẹ bọ́ fún ẹ lẹ́yìn, wàá pọnlá, bọ́ fẹ́yìn rán ẹ sí èèyàn, wàá gẹ́gẹ́ bẹ̀. So wọn ò lè dáwọ́ sí ẹ lọ́wọ́. Kí wọ́n lè kó orí burúkú tó ń sún kiri, Abe Rufus, torí tó ń kọ́ pé tó bẹ́lẹ́kùn sunkún, torí tó ń sunkún lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, tó ń bólówó náwó ẹ̀, tára ń ta ẹ lórí owó lówó tó lówó ná tí ìṣòwò ti tiẹ̀. Ó wá bọ́ sórí platform oníṣẹ́ ni wọ́n ń gbá àwọn èèyàn. Ìwọ olórí burúkú tiẹ̀, platform tí wọ́n ṣí kalẹ̀, kí ló dé tó rí àwọn èèyàn gbá? Kí ló dé tó rí àwọn ènìyàn gbá ní titi ẹ, tó jẹ́ pé ayé ẹ bàjẹ́? Ọ̀rẹ́ yẹn kankan tó kàn wọ́n pé ókè o, ẹni ń ṣe dáadáa o, ẹ jẹ́ ká consider ẹ, ẹ jẹ́ ká assist ẹ, kó gbọ́ bá wa ṣe parẹ́ fún àwọn èèyàn tí ò ní. Olórí burúkú, àmọ̀lẹ́ yẹn kankan lọ́dọ̀ tiẹ̀ tó máa ṣe yẹn fún ẹ. Àmọ́ rẹ̀ dàlàyé kankan nínú platform tiẹ̀ kó wá assist lórí platform ẹ̀. Àmọ̀rẹ́ ni fún ẹ ní star, ààrẹ ni fún ẹ ní, ààrẹ ni fún ẹ ní owó kó fi ṣe pàmẹ́ǹtì. Olórí burúkú ẹ wá gbéra, ó wá bọ́ sórí live chat, ó ń complain nígbà kan tí Dọ́kàsì ń ṣe. Ó máa complain kú ni, ó máa complain wọnú wò lẹ ní. Abe Rufus, ó máa ṣòfò ẹ̀mí ni, wàá ṣòfò ara lágbára Ọlọ́run, wàá tọrọ jẹ kẹ́yìn ayé ẹni, torí condition tó dé báwọn tó ń tọrọ lórí ìkànnì, àwọn tí wọ́n wá sórí platform tó yẹ pé wọ́n á ti sí ọkàn lé pé kò tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, tó bá wọn nǹkan bú mi, tó bá wọn nǹkan máa bú mi, máa tọrọ ṣáá ni. Àwọn tí wọ́n sí ọkàn wọn tó ń tọrọ yẹn, ó ti dé gógó ẹ̀mí wọn ni. Ṣùgbọ́n condition tó dé báwọn tó fi ń tọrọ owó yẹn, á dé báwọn náà. Abe Rufus, wàá rí pípa náà, wàá pè lówó. Kí ló ṣe yí gan? Ah, Ṣebí ẹbí àwọn èèyàn náà bíi ti yín náà ló wà ní òyìnbó tó dẹ̀ ń ṣe, tó ń ṣàánú fáwọn èèyàn yẹn. Mo rí lára àwọn tó yẹ pé wà ní òyìnbó jẹ́ pé wọn ò mọ̀ mí, wọn ò mọ̀ mí rí. Wọ́n kò dédé pè mí, "Àṣìṣe tó yìí, send your account number." Wọ́n dẹ̀ fún mi ní nǹkan. Ṣùgbọ́n èèyàn lórí burúkú olòṣì, ẹ fẹ́ stop àwọn tó yẹ pé Ọlọ́run fi àánú sí lọ́kàn láti máa ṣe fáwọn èèyàn. Ọlọ́run máa dí ire ayé yín mọ́ yín ní lágbára Ọlọ́run. Ire ayé yín máa sọ̀dọ̀ àdúgbò yín láwọ́ ni. Ẹ̀yin olórí burúkú olòṣì gbogbo yìí.